Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tennis.
Ọkú aṣọ red ẹ̀hẹ́ ẹ̀hẹ́ lẹ́yìn ìyá àbèjì ẹ má di àwọn bàbá bàbá lójú ṣé bí tí a ṣe wá lélẹ̀ bí wọ́n ṣe ń ṣe.
Wọ́n ní kẹ́ kúrò mbẹ́, kẹ́ kúrò nbí. Ẹ gbọ́dọ̀ ni.
Wọ́n ní kẹ́ fojú ọ̀nà ojú ọ̀nà bíi.
Ẹ jọ̀ọ́, Ẹ̀yin tó wà lójú ọ̀nà ń bì, ẹ bá wa kúrò mbẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́. Ẹ má da gbogbo nǹkan tí wọ́n fi ṣe.
Ẹ jọ̀ọ́.
Ẹ má dànù o.
Pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí ni o, ẹ jọ̀ọ́, àfẹ́lẹ́ nìkẹ́ni ní.
Ẹ jọ̀ọ́. Ọ̀la máa ń rọmọ tuntun. Gbogbo bí tí ń bá dé ayé á máa kẹ́mi ni o. Bàbá wa ẹ jẹ́jẹ́ agbára o. Bàbá wa Àràbà lára tí tẹ̀dímọ́lẹ̀ kọ́ mi. Ọ̀bàrà ni mọ̀tì Ifá ló ní ilẹ̀ dímọ́. Ó ká mi káká àwọn orí ẹni. Ó nà mí wà lájà àwọn lẹ́lẹ̀. Ọ̀bàrà ni mọ̀tì Ifá ló ní ilẹ̀ dímọ́. Ọ̀bàrà ni mọ̀tì ìgbà tí dìmá ní méjìlá dọ́lọ́mọ. Ọ̀bàrà ni mọ̀tì.
Àkíyè àbèjì, ẹ káàbọ̀, ẹ kú oríire.
Iṣu gbogbo wa máa bọ́ pọ̀. Iṣu wa máa bọ́ pọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìbọn wa ò ní sákì o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń block signal mẹ́, ẹ jọ̀ọ́. Àkí ìyá àbèjì olórí Olúwa tó
Tóbi lọ́wọ́ ilé ìsìn.
Olórí ẹ̀kọ́ oríire o.
Ọmọ òderíjà àlùmágídí àlùmálùdárí, ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ̀ ń dí àwọn bàbá wa olóyè àgbà lójú. Ẹ̀hẹ́n. Ẹ̀yin náà wò ó, èyí yẹ wá, ó yẹ wá àbí ó yẹ wá? Wọ́n múra mọ́ṣẹ́ pé èèyàn wá ń gbá jẹ́ 2K kọ́lé èèyàn fi bíbèjì o. Múra mọ́ṣẹ́ o. Bàbá wa Balúfẹ̀, àkó àlejò. Òòrè, àkó àlejò. Bàbá wa ọmọọba Adétúnjì Ògúnwùsì, àkó àlejò. Ọmọbabìnrin Fọláṣadé Fádàìró, àkó àlejò. Ọmọbabìnrin Adéṣọlá, àkó àlejò. Ọmọbabìnrin Folúṣọ́, àkó àlejò. Olórí àgbà Margaret Ògúnwùsì, àkó àlejò. Bàbá ní kí DJ kó jẹ́ kí inú àwọn èèyàn dùn pé ká má kánjú, jíjẹ mímu ìkùtùkùtù wà ń bí. Bàbá ló rán mi bẹ́ẹ̀. Ẹ já sọ pé kábíyèsí o. Gbogbo wa ẹ jẹ́ ká dìde báyìí. Wọ́n yẹ ẹ jẹ́ ká dìde.
All right, DJ. Ọlọ́run àdúrà. Àrólé Oòduà. Ọlọ́fin Àdìmúlà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.